Yín, tí yín ni kẹ́ ẹ rán, tí yín gan worst. Ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí, ẹ̀yin gan ni tí yín pọ̀. Ẹ̀yin ní jàre, ẹ̀yin ni tí yín pọ̀, ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ ṣe máa sọ pé ògì, ògì ló ń fún ọmọ, ṣógì òṣò jẹ ni. Kọ́ lọ bèèrè láwọn ọmọ sí ti yín tán bí yín, kí náà fi breastfeed yín. Ìgbà tán bírú yín, ṣé food ti wà láyé ni? Ṣé feeder ti wà ní? Kí ló ń jẹ́ pé ògì, ògì, ó tún lè má jògì àgbàdo, kó jógì bàbà, or kó jẹ́ soya milk gan nígbà tán bá tó rògì fẹ́yìn. Kò dáa bẹ́ẹ̀ ń bú ẹni yẹn, mi ò like ẹ̀, ó ti jẹ́ kí inú bí mi. Alpha. So ẹ kò yẹ kí ẹ máa hùwà bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí ẹ máa rò ó. Àwọn èèyàn ti like yín kọjá gbogbo òṣì àti ìranù tẹ́ ẹ̀ ṣe, àǹtí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, pé mo bu yín o, but ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, kò dáa, kò dáa, kò dáa, kò dáa. You just behave like an animal, I swear. You just behave like a real animal. Yeah, because who does that? Nobody does.